Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí òun bọ̀ ló ti rí lọ́dọ̀ tí yín ọ̀tọ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ti àsìkò tí a wà yìí. Lọ́dọ̀ tí wá ń bí àṣálẹ́ làwá wà lọ́dọ̀ tí yín o. Mi ò mọ̀ gbà tẹ́yìn ń wò mí o. Àárọ̀ ní, ọ̀sán ní, ìrọ̀lẹ́ ní, àbálẹ́. Mo kí yín kú déédé àsìkò yẹn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Lónìí, Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ lọ́gbọ́n, wọ́n nìkan náà ni ọ̀rọ̀ aṣèrè nìkan ní yàtọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú nílẹ̀ Yorùbá, láàrin àwa Yorùbá yìí, èmi náà kúkú mọ̀ wípé ó ní ọwọ́ àwọn ará òkè ọ̀hún kan nínú, àwọn tó jẹ́ pé wọ́n ò fẹ́ kí omi ààtò, omi ààbò kó wà láàrin Yorùbá. Ibà Gani Adams, Ààrẹ Gani Adams, arákùnrin kan jáde, ó sọ ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìṣítí fún ẹni bá ní làákàyè. Alukuran tèmi nígbàgbọ́ sí sọ pé wàmọ́ sọ̀kár ilá ulul albab, ẹnikẹ́ni ò ní máa ṣe tó tọ́ nípa ẹ̀ máa rántí Ọlọ́run afẹ́ni tó bá jẹ́ ní tó ní làákàyè èèyàn. Béèyàn bá gbọ́rọ̀ tí arákùnrin yẹn sọ, yóò mọ̀ pé àwọn ọmọ ọkọ sì kù nílẹ̀ Yorùbá. Béèyàn bá tẹ́tí sí ní tarákùnrin yẹn sọ, bí ààrẹ Gani Adams bá gbọ́ ní tarákùnrin sọ, tí wọ́n bá sì fi ṣèwàhù, ilẹ̀ Yorùbá yóò padà gbòmìnira, tó bá jẹ́ pé lóòótọ́ ní ààrẹ Gani Adams nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, ni wọ́n sì fẹ́ kí Yorùbá kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí jẹ́ ẹni tó mọ oyún gbìn nínú ìkarahun. Ó jẹ́ ẹnìkan tó nílàkàyè tí mo gbọ́rọ̀ ẹ̀ kí n tó sọ pé máa jẹ́ káráyé gbọ́ nípa ntarákùnrin sọ. Ọkùnrin náà jẹ́ kó yé Gani Adams wípé bí ogun bá jẹ lọ́gbọ̀n á jẹ́bọ o. Ó sì jẹ́ kó yé pé ẹni táyé bá ń fẹ́ kì í lárùn kan lára. Ó ní ìjọ rántí ìwọ Gani Adams wípé Frederick Fasehun ní ìgbà kan ló jẹ́ páyé ò fẹ́ gbọ́ rárá, tó jẹ́ ìwọ nìkan láyé ń fẹ́ gbọ́. Kò sí tí Fáṣẹ̀hùn lè sọ, ọ̀rọ̀ ẹ̀ kì í dùn máwọn èèyàn létí, bíi kó ṣàjẹ́wọ̀ Gani Adams ni wọ́n ń gbọ́, nítorí pé ìwọ làwọn èèyàn rí bí akíkanjú ńgbà náà. Arákùnrin wa sọ pé kí Gani Adams gbà bí ọpẹ́ sọ́wọ́ o, wípé àsìkò Sunday Ìgbòho ló wà yìí, òun láyé ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, láyé fẹ́ gbọ́, Ìgbòho láyé mọ̀. Kóun náà gbà bí ọpẹ́, kó wọ́nà láti sún Ìgbòho mọ́ra. Arákùnrin kí àwọn ọ̀lọ́ tó pọ̀ fún Kakanfò wípé àkọ́kọ́ náà, má ríra ẹ̀ bí olórí, má ríra ẹ̀ bí pé ìwọ lọ̀gá nílẹ̀ Yorùbá. Arákùnrin yìí ní ẹrú ni kó kára ẹkún pé wọ́n yàn mí sípò láti wá sílẹ̀ Yorùbá ni. Arákùnrin sọ pé oyè tó jẹ, kì í ṣe gbogbo ọba ló wà ńbẹ̀ gbà tó jẹ́, torí pé Aláàfin nìkan ló láṣẹ láti fi ẹ́ jẹrú ẹ̀. Definitely, lọ́dọ̀ Aláàfin nìkan ni wọ́n ti mọ̀ ẹ́ ní olóyè, ó kì í ṣe olóyè láàrin gbogbo ilẹ̀ Yorùbá. Mọ́ bá tiẹ̀ wá sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ nìkan ló láàrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá.
Àmọ́ o, nígbà tá a ti wá fi ti gbogbo ilẹ̀ Yorùbá sí i, n tó yẹ kó o máa dù ó ní ààbò lórí gbogbo ọmọ Yorùbá pátá. Arákùnrin yẹn jẹ́ kó yé wa irú agbára tó wà lọ́wọ́ àwọn Fúlàní. Ó ní kódà Nuhu Ribadu tí Tinubu yàn sípò special adviser on security, àbí kí ló yàn sí, ó ní ipò yẹn, ó ní Tinubu gbé agbára fún Fúlàní ni, nítorí pé ipò tí Ribadu wà yẹn gẹ́gẹ́ bí Fúlàní, ó ní Ribadu lè command the chief of army staff, chief of air staff, chief of naval staff. Ó nítorí pé gbogbo wọn abẹ́ Nuhu Ribadu ni wọ́n wà. Ó níbi tí Yorùbá ti ní problem rèé, torí pé olórí gbogbo tó ń jọmọ ogun pátá, Nuhu Ribadu ló jó lórí wọn. Òun sì ló fi ní Tinubu fi síbẹ̀, tó sì jẹ́ pé ó mọ̀ pọ̀ mọ́ Fúlàní ni. Arákùnrin wa sọ ìdí tó fi jẹ́ pé lọ́wọ́ yìí o, ààrẹ gbọ́dọ̀ gbà fún Sunday Ìgbòho, nítorí pé Ìgbòho láyé ń gbọ́ lọ́wọ́. Oṣù bí o, oṣù pa o, ẹni táráyé bá fẹ́ kì í ránù kan lára, Ìgbòho ni wọ́n fẹ́ gbọ́. Ó wá sọ pé kí ààrẹ gbà bí ọpẹ́, nítorí pé ogun tiẹ̀ ti jẹ lọ nígbà tí ayé gbé òun náà lórí Frederick Fasehun, ayé ò torí ẹ̀ parẹ́. Arákùnrin wa sọ pé kí Gani Adams náà gbà mọ́ra o, nítorí pé n tó ń ṣẹlẹ̀ sí Ìgbòho lọ́wọ́lọ́wọ́ yìí, tí Gani Adams bá kọ̀ láti faradà, nǹkan ò lè rọgbọ fún un. Ah, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ tílẹ̀ Yorùbá nídìí láti gbọ́ òun ni bàbá yìí sọ. Bí n bá wá gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tí mo gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tí mo wá fojú parẹ́ bí ẹni pé mi ò gbọ́ nǹkan tárákùnrin yìí sọ, kò dáa. Wọ́n pe bàbá náà ní olórí aláàbò lẹ̀, olórí kinní kan lẹ̀ Yorùbá. Máa rántí ẹ̀ka tó parí ètò yìí. Bàbá yìí pé Gani Adams jókòó, ó bá sọ tó ń jó òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé tí ẹ̀dá kan bá tiẹ̀ ṣìṣe tẹ́lẹ̀, tó bá wá gbọ́ ìṣítí tírú àwọn ẹni yìí jókòó sọ, ó yẹ kí irú orí ẹni bẹ́ẹ̀ pé kó nítọ̀hún dẹ̀ yí padà. Bàbá yìí sọ débi wípé gbogbo àwọn ajé orí tẹ́lì, àwọn ọ̀yà tí máa ń káṣọró tí wọ́n láwọn làjẹ́, kí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin ìwọ Gani Adams àti ọmọ Yorùbá àtàtà kan, kó o ti máa wá kó àwọn ọ̀yà yẹn síta, oníjọ lọ káṣù ẹ̀ kúrò ní ọ̀rọ̀ ẹ̀. Bàbá yẹn tó sọ pé ìrẹ́ Gani Adams, àwọn agbẹnusọ, agbẹjọ́rò tó máa ní, àwọn tí wọ́n wá ń bẹ́ẹ̀ ṣe fídíò tó jẹ́ pé ọmọ Yorùbá làwọn máa ń target, kí kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ láàrin ìwà àti ọmọ Yorùbá tí wọ́n á ti bẹ́ẹ̀ fẹ́ lójú abólóde, fẹ́ lójú ní lọ káṣù wọn, má jẹ́ kí irú wọn bẹ́ẹ̀ ṣe mọ́. Ó nítorí pé ibi tó jẹ́ olórí sí ni wọ́n bẹ́ẹ̀ bàjẹ́ tó ń wò yẹn. Ṣó wá parọ́ ni? Àwọn òótọ́ ọ̀rọ̀ tó yẹ kí Gani Adams máa gbọ́ leléyìí. Bóyá a jẹ́ ìrànlọ́wọ́ àwọn apá tí máa ká báyìí yẹn, bóyá a jẹ́ ká wálẹ̀. Bí ìgbà pé Sàṣù ń pariwo àbẹ̀bàmú àyàmúlífìlì ìdíjọ́wù Sàṣù, gbogbo orú àwọn ògùn àbẹ́ yẹn, ó ní kí Gani kókó kó nú gbèsè ayé ẹ̀. Ṣùgbọ́n ṣó wá lè gbọ́? Yorùbá sọ pé àǹjù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára kì í tán bọ̀rọ̀. Ó ní pé kí Gani Adams má bá Sunday Igboho jàjàgbara rárá, ìjà lára rárá, nítorí wípé àsìkò Sunday Igboho la wà yìí. Ó ti hùwà kíkanjú, ó dẹ̀ lo agbára social media àti agbára kíkanjú tó ní pé ó ní Sunday Igboho ní àyà, ó ló dẹ̀ jẹni tó lákíkanjú. Ó ní kódà, ó ní kó kí Gani Adams tètè gbọ́, ó ní Sunday Igboho ní orúkọ ju bàbá Bánjí Akíntóyè gan lọ pàápàá. Ó ní lọ́wọ́ yìí, ó ní bí kankan bá ṣẹlẹ̀ fẹ́rẹ́ nílẹ̀ Yorùbá, ó ní Sunday Igboho ni wọ́n máa kọ́ porúkọ ẹ̀, nítorí pé òun láyé mọ̀ ní akíkanjú ilẹ̀ Yorùbá. Ó nídìí rẹ̀ tó fi jẹ́ pé Ìgbòho làwọn ọba yíjú sí, despite the fact pé wọ́n rí Gani Adams lórí ìjókòó, Ìgbòho ni wọ́n sì yíjú sí pé Ìgbòho wá gbà wá lọ́wọ́ Fúlàní o. Àwọn òótọ́ ọ̀rọ̀ tó yẹ kẹ́dà máa gbọ́, àwọn òótọ́ ọ̀rọ̀ tó yẹ kí wọ́n máa bá Gani sọ láwọn tó súnmọ́ Tí wọ́n bá nífẹ̀ẹ́, àwọn òótọ́ ọ̀rọ̀ tó yẹ kó máa gbọ́ rèé. Bókànràn slandering, ìbanilórúkọjẹ́ tó fẹ́ máa ṣe kiri àbí tó ti ń ṣe kiri láti 2001. Ta ni ọmọ tó jẹ́ pààyàn ni, ọmọ tó jẹ́ tọ́gì ni, ọmọ tó jẹ́ kinní kan ni? You don't need that. Kò dẹ̀ sí nǹkan méjì, ẹṣin ọ̀tá yàn kì í ga. Gbogbo àkùkọ tó bá ga, ẹ̀ rí i pé kò ní fẹ́ kí kékeré kọ. Òun ló fà á n tó ń fa wàhálà nìyí, tó ń dá wàhálà lẹ́nu. Ẹ bá gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọlẹ́yìn Gani Adams, ẹ rí i pé Ìgbòho, Ìgbòho, Ìgbòho ni wọ́n rán mẹ́nu, torí pé kí ni? Ìgbòho gangan òun lọ̀tá wọn, torí òun nìkan ló out edge ẹ̀ tó jó lórí wọn. Then bàbá yóò dúró lórí Gani Adams nìkan. Ó sọ ọ̀rọ̀ Dúpẹ́ Onídìrí. Ó ní kò sọ́gbọ́n bá a ṣe lè ní ẹgbẹ́ ká má ní ọ̀dàlẹ̀. Ó ní kò sọ́gbọ́n bá a ṣe ní ẹgbẹ́ ká má ní ọ̀tá láàrin wọn. Ó wá jẹ́ kó yé gbogbo ilẹ̀ Yorùbá pé ta ni ó jẹ́ assistant, ta ló jẹ́ vice Abiola? Bàbá Gana Kingibe ni. Ó ní Bàbá Gana Kingibe, ó lọ́mọ ọ̀rọ̀ wo ni? Ó lọ́mọ Fúlàní. Ó ní obìnrin ìpó tiẹ̀ claim Abiola lásán, ó láwọn Kingibe àtàwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńláńlá bẹ́ẹ̀ ni wọ́n máa lẹ̀ dí àpò pọ̀ mọ́ Dúpẹ́ Onídìrí, torí pé wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kómi ẹ̀ tòrò. Àwọn ni wọ́n máa wá lẹ̀ dí àpò pọ̀ mọ́, máa gbowó fún, máa finance ẹ̀ fún ilẹ̀ Yorùbá tó ń bàjẹ́ yìí. Kò kúkú yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń tẹ̀lé. Kò ní yà yín lẹ́nu pé observation mi kan tí mò ń rí, òye tí mò ń rí nísìn ni pé a ti ń rí nínú àwọn tí wọ́n dúró ti òdodo lẹ̀ Yorùbá pàápàá, tí Dúpẹ́ ṣe yẹn ti ń mì wọ́n lọ́wọ́ wò, tí wọ́n ti ń fẹ́ darapọ̀ mọ́ Dúpẹ́. Lójú wọn, ìgbésẹ̀ táwọn bàbá Bánjí Akíntóyè ń gbé yìí, ó ti pẹ́ jù lójú tiwọn. Wọ́n ń kánjú. 99% àwọn tó tẹ̀lé Dúpẹ́, wọ́n ojú tó ń kán ló fà á o. Yorùbá dẹ̀ sọ pé a kì í kánjú lábẹ́ gbóná, torí pé tó bá tutù tán, ahọ́n á ti bàjẹ́. Tó bá ti tutù tán, ahọ́n máa ti bàjẹ́. Wọ́n là kì í kánjú lábẹ́ gbóná. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé ìta ń sọ yìí, àfi kéèyàn ṣe sùúrù. Ọ̀rọ̀ Yorùbá ó gba sùúrù o. Béèyàn bá kánjú, a kì í kánjú torú ọ̀rọ̀, torí pé igba ẹ̀gan kò kúkú kúkú kòkò kòkò kò kún kòkò. Sùúrù lọ́rọ̀ Yorùbá gbà. Ọgbọgbọ́n ẹ̀lẹ̀lẹ̀ lèèyàn fi ń tan ọmọ tó wà létí kànga. Wàá gba súwìtì, wàá gbà kàrà láàfin tàn kúrò létí kànga. Yóò bá ti wà létí kànga o, bẹ́ẹ̀ bá jágbe mọ́ jù, yóò kó sínú kànga yẹn, kò dẹ̀ ní sí solution mọ́. Ló ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń kánjú tójú ń kán sódì, ẹ ṣe sùúrù. Kò sí nǹkan tí sùúrù bàjẹ́. Sùúrù máa ń tún nǹkan ṣe ni lóòótọ́ o. Kì í ṣe gbogbo ògbà ni sùúrù máa ń tún nǹkan ṣe o, àmọ́ ìtí sùúrù túnṣe ló pọ̀ jù tó bàjẹ́ lọ. Á ṣe sùúrù ni o. Bá a bá ti lọ kánjú jọ lọ́hùn lọ, tá a kánjú ju kádàrá Yorùbá lọ, ibi Dúpẹ́ NDS láwa náà NDS. Mo dẹ̀ ti ń rí nínú àwọn èèyàn tí wọ́n ti tí Dúpẹ́ ṣe yẹn tó ti ń mú fún wọn, táwọn náà ti rò pé àbí àwọn bàbá tá a jókòó tì àkúkú ní nǹkan tó kú ṣe ẹ obìnrin dẹ́ gbé gbèsè tá a rí, gbèsè wo ló gbé tẹ́ rí? Wàláhì, mo fọlọ́ búra, níṣẹ́ ni Dúpẹ́ gbé gbòǹgbò tó lù mọ́ gbogbo ọ̀rọ̀ Yorùbá lórí tẹ́ bá mọ̀. Pẹ̀lú tó ṣe yẹn, gbòǹgbò ńlá ló gbé tó lu gbogbo ẹ̀fọ́ lójú gan. Ọlọ́run yíyọ kan ṣo tó lọ ń yọ wá òjú wípé ìjọba mọ̀ pé kì í ṣe Bánjí Akíntóyè àti Sunday Igboho ló ṣiṣẹ́ yẹn. Tọ́níjọba lọ wà confuse ni, lọ wà convince ni pé àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn, lẹ́ gbàgbé ẹ̀. By now, wọ́n bá ti máa fọlọ́pàá wá gbogbo ẹni bá sọ̀rọ̀ Yorùbá Nation kiri. Ìlú èmi kẹ̀, èmi àti já dànù, máa ti já bẹ́ẹ̀ bá ń gbọ́ jápa syndrome, máa ti wábi já lọ bó jẹ́ bẹ́ẹ̀ nẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó yọ wá, Tó ṣàánú ilẹ̀ Yorùbá ló ní kíjọba mọ̀ àmọ̀dájú wípé Dúpẹ́ ni, kì í ṣe àwọn tó dúró tòdodo. So gbogbo ọmọ Yorùbá tó bá ń kánjú, ẹ jẹ́ á ṣe sùúrù. Sùúrù lọ́rọ̀ wá gbà lẹ̀ Yorùbá. A nídìí kánjúkánjú. Nígbà tásìkò bá tó kó tó bá wa láyé ni kó ní kálukú wa ṣá máa gbà ní kó máa tá máa ṣe ládùúà. Tásìkò ọbẹ̀ Yorùbá Nation bá jiná o, Ọlọ́run jẹ́ ń bá wọn jẹ́ ń bẹ́ o, jẹ́ ń wà láyé láàyè kémi náà jẹ́ o, torí àjọ jìyà ẹ̀ ni. Àdúrà tí ká máa ṣe nìyẹn. Pọ̀ pé èèyàn kánjú, ó wá lọ ṣe bí n ti Dúpẹ́ ṣe yẹn. Àwọn tí ó kò sẹ́wọ̀n pọ̀ o, ọlọ́pàá máa kó everybody lọ́rọ̀ yẹn o. Ẹ má jẹ́ kí n gbà wá lásìkò. Mo fẹ́ ká jọ lọ sí ọ̀dọ̀ bàbá yẹn, ká jọ gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ olóye, ọ̀rọ̀ onílàkàyè, ọ̀rọ̀ tí owó iyebíye ò rà tí bàbá yẹn sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá wá mọ Gani Adams rí, tẹ́ ń wò mí, ẹ share fídíò yìí fún kóun náà gbọ́. Ẹ̀yin tí ẹ bá mọ Dúpẹ́ Onítìrí rí, ẹ share fídíò yìí fún, bóyá Ọlọ́run á fi yí lọ́kàn padà, torí pé ìwà táwọn méjèèjì ń wù, wọ́n fi ń da omi àlàáfíà lẹ Yorùbá rú ni. Ẹ jẹ́ á lọ bá bàbá yẹn ká gbọ́ nǹkan tán sọ.
Áfíríkà wa ń bí àtàwọn tó wà Nàìjíríà, nǹkan táwọn èèkàn, àwọn tó wà ní ìlú ọba àti àwọn kan tó wà ní Áfíríkà wa ń bí àtàwọn tó wà Nàìjíríà, nǹkan táwọn èèkàn kan bá mi sọ, tẹ̀mí dẹ̀ rò pé kò ń ṣe nǹkan tó yẹ kó ṣòro fún Ààrẹ Kakanfò láti ṣe. Ṣe rí, ààrẹ kì í ṣe ọ̀gá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ kí ààrẹ ṣì mí gbọ́ o. Mi ì dẹ̀ fẹ́ kí àwọn tó ń tẹ̀lé ààrẹ kan ṣì mí gbọ́. Tán bá fìyàn jọba, olótùú, ń tán bá fi mọ́ bá wọ pèbí, wọ́n jẹ́ kó yé wípé kì í ṣe kò ń ṣọ̀gá, kò ń ṣolórí ìlú, kò ń ṣolórí pé ká sọ pé ọ̀gá, pé àpàṣẹ wà. Ìránṣẹ́ ni fún àwọn tá a fi ṣolórí fún. Tí wàhálà tàbí rògbòdìyàn kan bá ṣẹ́yọ ńlù, ṣe mọ̀ pé ọba náà máa pè pé nǹkan báyìí wọ̀lú o. Tó ọba bá máa kó àwọn onímọ̀ jọ pé àókè, ẹ ṣètùtù, ẹ ṣàdúrà, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ṣe mọ̀ pé ọba ò ní lọ pé aráàlú pé kó wá ṣe? Ọba ló máa lọ ṣe. Ìyẹn túmọ̀ sí pé ìránṣẹ́ ni ọba jẹ́. Ṣe mọ̀ pé rògbòdìyàn tó wà Nàìjíríà yìí sìn kò ń ṣorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀? Tá bá máa dárúkọ lẹ́ni, ta la máa dárúkọ? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àbí? Kí ló dé tán ṣe ń dárúkọ Aṣáájú Bọ́lá Ahmed Tinubu? Òun ló lórí Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? So àwọn èèyàn gbà pé ìránṣẹ́ ni. Bí ipò Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rí nìyẹn. Ààrẹ kán kọ́kọ́ mú wípé, ah, no, mi ò ní gba eléyìí rárá, eléyìí, no, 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 mi ò gbọ́dọ̀ gba eléyìí. Kán má gbàgbé òwe àgbàlagbà tó sọ wípé àkìtàn tó bá máa kún, olótùú, ó máa gba ẹ̀gbin ni o. Tákìtàn bá sọ pé àgbogbo dọ̀tí tó ń kó wá síbẹ̀, onímí máa ṣu mí, ẹnìkan máa kó gbá, wọ́n máa káwo, ibo náà máa lọ dá sí orí àkìtàn. Tákìtàn bá sọ pé rárá, báwo ló ṣe fẹ́ kún? Kí ààrẹ wo ibi tí ààrẹ ti ń ba bọ̀ wá, káàrẹ wo ibi tó gbé dé ǹsìn. Ṣe rí ẹni táyé ń yẹ lọ́wọ́, ayé kì í rí àṣìṣe o. Ẹ̀jẹ̀ òótọ́ yẹn. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan wà, wọn ò fẹ́ gbọ́ nǹkan méjì ju Sunday Igboho lọ. Ó mọ̀ ọ́ ṣe o, kò mọ̀ ọ́ ṣe o, ayé ń yẹ lọ́wọ́lọ́wọ́. Ní ìgbà kan, àwọn èèyàn ò fẹ́ gbọ́ nǹkan kan ju Gani Adams lọ. Ẹ gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi, àbẹ́ gbà bẹ́ẹ̀? Nígbà yẹn, kò sí nǹkan tí bàbá wa olùdásílẹ̀ OPC, ìyẹn bàbá wa Frederick Fasehun, kò sí nǹkan tí bàbá yẹn lè sọ ńgbà yẹn, kò sẹ́ni tó fẹ́ gbọ́. Ṣe wá rí pé ibi tí Yorùbá sọ pé tí ogun bá jẹ lọ, ọgbọ́n máa ṣe kí ni? Ó máa jẹ bọ̀. Tí àlọ́ bá lọ, àbọ̀ máa ṣe kí ni? Ó máa padà. Lolóyìnbó ṣe sọ pé whatever goes round always come around. Kí ààrẹ rántí pé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ nígbà ayé àwọn náà nígbà kan rí, tí iná yẹn ń jó kíkankíkan, tó jẹ́ pé kò sí tá ààrẹ ṣe nígbà náà.
Ni wọ́n ń pe Ààrẹ Kakanfò nígbà yẹn. Wọn ò tí ì lálàá tán bá sọ pé wọ́n dáfá kan fún ààrẹ ńgbà yẹn pé ààrẹ máa di Kakanfò lẹ́ Yorùbá, ààrẹ á jiyàn sí. Ṣùgbọ́n orí ti wá bá wọn ṣe é, àwọn onílẹ̀ ti bá wọn ṣe é. Kí ààrẹ jọ̀ọ́, káàrẹ má fi ààyè gba pé ẹ lágbájá alágbẹnusọ mi. Alágbẹnusọ nígbà míì ó máa ń wá ìṣubú fún olórí tó bá ránṣẹ́ ni. Nípasẹ̀ kíni? Nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu. Torí pé àwọn tó bá mi sọ̀rọ̀ púpọ̀, wọ́n ní kí n wo ẹni tó jáde fún Ààrẹ Ọ̀nà Kakanfò pé ọ̀rọ̀ tá ààrẹ sọ, ààrẹ ò kó jẹ, ààrẹ ò sọgbá, ààrẹ ò ṣe àṣà ààrẹ máa ṣe mọ̀ wípé ajẹ̀bí má mọ̀ òun ló máa ń kógun jàlú olótú. Wọ́n dẹ̀ sọ, Yorùbá tún wá parí ẹ̀, wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Èmi gba nǹkan kan gbọ́, tí ààrẹ bá mú Sunday Adéyẹmọ Ìgbòho bó ṣe yẹ kó mú ni, nǹkan tá ààrẹ lè máa pe Sunday ni pé lágbájá, mo fẹ́, ó yẹ kí n wà ń bí báyìí, mi ò lè síbẹ̀, ìwọ wá lọ. Ó yẹ kí ààrẹ fa Sunday Adéyẹmọ mọ́ra gẹ́gẹ́ bí akọni, ẹ̀mí akọni tó wà nú ẹ̀, kí wọ́n tó bá sọ̀rọ̀ níbì kan, torí pé ààrẹ ló rán lọ síbẹ̀, ṣe mọ̀ wípé iyì yẹn kò ní padà wá sí ọ̀dọ̀ ẹ̀ Sunday, iyì yẹn máa kárí ààrẹ, ó máa kárí Sunday ni. Ṣùgbọ́n pé èmi mọ̀ wípé lẹ́kùn èmi nìkan, mo máa ń disagree pẹ̀lú àwọn èèyàn pé ààrẹ ò fẹ́ pe Sunday mọ́ra. Nígbà ìjà àwọn tó ti kọ́kọ́ ní gbólóhùn aṣọ àkọ́kọ́ tí wọ́n tún parí ẹ̀, tí kejì tó tún parí ẹ̀, àwọn èèyàn kan ló máa wà behind pé ààrẹ àtẹ́bágbà fún ẹni yìí, at the end of the day ó máa fẹ́ máa jẹ gàba lé lórí ni o. Sunday tèmi dẹ̀ study yẹn dáadáa, oníkálukú ló níwẹ̀ ìwà tí Sunday ní ni mo sọ kọjá yẹn. Ṣùgbọ́n eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò rò pé ó ná ààrẹ ní nǹkan kan. Bí ààrẹ ò bá tiẹ̀ lè ṣe in public, ó yẹ káàrẹ lọ pé àwọn àgbààgbà kan, ẹ pé ọmọdé ìwálé, ọmọ wa ní lóòótọ́ ọ̀rọ̀ yìí. Nǹkan tí mo ṣe máa ń sọ pé mo like ààrẹ Almoruf ni ó make it clear pé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ sí telephone conversation, kì í ṣe nǹkan tó ṣe sọ, ó ti pẹ́ tí ó kàn parí ẹ̀ pọ́. Irú tí ààrẹ láàrin ìṣẹ́jú àyà ọ̀rọ̀ yìí ò bá má di báyìí bẹ́ẹ̀ mi ṣe rí o, àtọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu ọ̀tún àtòsì nílé àti lẹ́yìn odi, ó yẹ káàrẹ tí ó wá Sunday. Lóòótọ́ mo ṣe telephone conversation yìí, mo bá alágbájá sọ̀rọ̀, nǹkan tá a dẹjọ́ sọ òun náà ló ti gbọ́ yẹn, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí mo lérò lélẹ́yìí, kò ń ṣe èrò aburú. Mo mọ̀ pé ọ̀rọ̀ ti kú, kò ní délé ẹjọ́. Ṣùgbọ́n olókùnrin ta sọ pé kó ṣe tó olótù ló ní ẹ̀wọ́ làbọ̀rọ̀ ṣe tó tòótó n tó kó bọ̀bọ̀ ni ẹ̀ àmì ẹ̀yọ kan ṣo péré náà ní kọ̀bọ̀ ṣe ọ̀bọ̀ lóhun òṣàmì.
Wọ́n sọ dúdú.
Ó wá bẹ̀rẹ̀ sí iṣu dídùn, ó bẹ̀rẹ̀ sí iṣu, ó bẹ̀rẹ̀ sí iṣu kíkorò. Ǹgbà tó yá, àmì tó lóhun òṣè yẹn, àmì ẹ̀ lọ̀bọ̀ ń ṣe títí dè ní. Ipò tí Ààrẹ Ọ̀nà Kakanfò dì mú ńlẹ̀ Yorùbá kì í ṣe ipò ọmọdé. Ipò tí Ààrẹ Ọ̀nà Kakanfò dì mú kì í ṣe ipò patí. Ààrẹ kì í ṣe ẹni tó ń rí káàkiri wọ̀dùwọ̀dù. N tó máa ń padà dà ní ẹ àrífín òun náà ló wà nílẹ̀ yìí. N tó máa ń padà dà ni wípé èṣìkéṣì tí ò tó bà léèyàn, ó máa padà bà lé ni. Tó bá jẹ́ wípé ààrẹ di iṣẹ́ ipò ààrẹ mú gedegbe, jẹ́ pé ààrẹ wọ́n fi ìdí wọn sí ibi òde àríyá ní lílọ, a pe ààrẹ síbílẹ̀ ní àárí ń bẹ̀, àwọn èèyàn tó yẹ kó máa rí ààrẹ kó máa bẹ̀rù. Wọ́n á ti mọ̀ pé àṣebí àpàdé ààrẹ Gani Adams lánàá, àwòdà àti ẹ̀jọ́ wà papọ̀ ni. Ẹ̀rù yẹn ò ní sí ń bẹ̀. Tẹ́ bá lọ wo ìtàn gbogbo àwọn ààrẹ tó ti jẹ, ó dàbí ibi tí ààrẹ máa ń wà, ó dàbí lion zone, èèyàn kì í pa gìrì lọ síbẹ̀. Ó dà gẹ́gẹ́ bí ìtàn tí bàbá tèmi sọ fún mi gẹ́gẹ́ bí ọba láyé, ó ní tí Aláàfin bá máa lọ bá ààrẹ lálejò àbí tó bá ránṣẹ́ pé ààrẹ, táàrẹ bá ń bọ̀, ààrẹ kì í fi ọ̀sán rìn wọ̀lú wá bá wọn. Ṣe mọ̀ pé Ààrẹ Kakanfò kì í gbèlú pẹ̀lú Aláàfin torí ẹni ẹ̀rù làárẹ. Ààrẹ kì í ṣe tán bá ṣeré pa. Ṣùgbọ́n a lè sọ pé torí pé ayédáyé ọ̀làjú, Ká wá máa fojú ègbò tẹ̀lẹ̀. Tí ààrẹ báwo pé òkè ọmọdé yìí n tó gbé dání yìí, òkè ọ̀rọ̀ Yorùbá ló jẹ́ lógún, ló mú mú láyà ẹ̀. Òkè àbúrò, n tó ṣẹlẹ̀ ni pé ìjà yìí, wọn ń jà bẹ́ẹ̀ o, struggle ní wọ́n ṣe máa ń jà, bóyá bá ṣe lè jọ rìn, bá ṣe lè jọ rìn ni. Èyí tí ò bá yẹ, jẹ́ kí n mọ̀. N tí mo bá dẹ̀ fẹ́, tí n bá níṣẹ́ tèmi, tí n bá níṣẹ́ tí mo fẹ́ rán ẹ, máa pè é síbẹ̀. Iyì yẹn máa ti pọ̀ jù, ìfẹ́ yẹn ó máa dúró. Àwọn ọ̀tá tó bá fẹ́ wá gan, ìbẹ̀rù máa wà lọ́kàn wọn, because nígbà tí Sunday bá ń lọ, tí ààrẹ ti sọ pé ok, ibo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni? Ẹ̀yin ọmọ ogun tẹ wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ kó yọ ọmọ ogun báyìí tẹ mọ̀ kó dára wọn lójú, ẹ kó tẹ̀lé. Olótù, Yorùbá ní kọ́ká síwájú, kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí àgbà òjò láwa máa wọ́ rúbọ̀ lẹ́yìn. Ta ló máa jẹ́ yọ pọ́npọ́n tí ọmọ ejò bọ̀? Torí pé kò sí ìyẹn ń bẹ̀, n tó ti wà ńlẹ̀ yìí àti èyí tí Ẹ̀ẹ́dúpẹ́ Onítìrí tún lọ dálẹ̀ níjọ́ Sátidé yìí, olótù, kò sílẹ̀kùn kankan lẹ̀ fún Yorùbá ju ilẹ̀kùn àkóbá lọ.
Ilẹ̀kùn àkóbá.
Wàláhì, Ọlọ́run bá ń gbọ́.
Ẹ̀ṣá wọ̀.
Olódùà ń gbọ́. Ṣe rí ilẹ̀kùn àkóbá àkọ́kọ́ ni wípé mọ́mi sí omi ò tó ti wà láàrin Oòduà Nation àti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ó máa easy now. Bàbá Gànà Kíngíbè, ṣe mọ̀ pé Borno ló ti wá? Ṣe mọ̀ pé political associate Moshood Kashimawo Abiola ni? Then Dúpẹ́ Onítìrí, ìyàwó Moshood Kashimawo Abiola ni. Ó ní àwọn ọ̀rẹ́ àtàwọn èèyàn tó máa close mọ́, tó jẹ́ àwọn political associate ọkọ ẹ̀, tí wọ́n tó jẹ́ pé ẹ̀yà Fúlàní ni wọ́n, wọn ò fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá, tí ìwádìí tèmi fi hàn gedegbe wípé àtìlẹ́yìn àti owó tí wọ́n gbójúlé láti da omi àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú láti ọ̀dọ̀ àwọn látọ̀dọ̀ àwọn tó wá láti òkè ọya yìí ni, torí wípé wọ́n mọ̀ pé tí kò bá sí èdè àìyedè láàárín Oòduà Nation, tí ìrẹ́pọ̀ bá wà, tí rògbòdìyàn ẹjọ́ yìí tó bá kú, tí bá Gani Adams àti Sunday tí ìrẹ́pọ̀ wà padà, wọ́n mọ̀ wípé àti ṣíjú ogun sí ilẹ̀ Yorùbá ó máa ní ẹ ẹ ẹ ẹ ó máa ní ẹ ó máa ní ìdíwọ́, kò ní ṣeé ṣe. Ṣùgbọ́n torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Sátidé yẹn, ó ti divert attention ìjọba sórí ọ̀rọ̀ Oòduà Nation nọ́tọ̀ títí ìjọba bá ṣe clear pé ókè o, wọn ò lè, kò sí nǹkan tó fẹ́ sọ fún ìjọba ń sìn pé faction wà láàrin wọn. Ẹ mọ̀dí kó tó di àsìkò yìí, kò sẹ́ni tó bọ́ta tó make it known sí gbogbo èèyàn pé àwa àtOnítìrí o, wọn ò bá wa ṣe pọ̀ o. Olótùú, mo rò pé ẹ̀ ń di ọpọlọ múnú ọ̀rọ̀ tí mo sọ yìí. Ibi tí àkóbá wà ni mo sọ fún yẹn o. Bàbá Bánjí ò jáde nígbà yẹn kọ́ pé àwọn oníwèé ìròyìn pé àwọn lágbájá báyìí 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 báyìí, wọn ò kì í ṣe fashion títí wa o, wọ́n ti yà kúrò láàrin wa. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun náà ò ṣe bẹ́ẹ̀. Kóìkí Media tó jẹ́ alágbẹnusọ fún olóyè Sunday, òun náà ò ṣe bẹ́ẹ̀. A kàn ń gbọ́ pé wọ́n ní differences, wọn ò make it known sí general public. Ibi àdúrà tèmi ń gbà yẹn pé kẹ́rẹ̀ yẹn má yí Sunday Adéyẹmọ lára. Nígbà tí wọ́n dẹ̀ fẹ́ lọ flag up nǹkan tó lọ ṣe yìí, tó fẹ́ na àsíá tiwọn sókè nínú ọgbà iléeṣẹ́ gómìnà, kì í ṣe àsíá míì náà sókè o, àsíá Oòduà Nation ẹyọ kan tí gbogbo wọn ń lò yẹn ni. Àwọn tó dẹ̀ wọ kakí sójà yẹn, label tó wà lára kakí yẹn, label logo Oòduà Nation ni. Ṣẹmọ̀ tí kéèyàn kan wá mú logo Ìṣọ̀kan Yorùbá, ṣẹmọ̀ pé logo tiwa àti pààrọ̀ ẹ̀ bí ẹ̀mẹ́ta nígbà tá à ń rí i pé àwọn èèyàn kan ti ń tọwọ́ bọ̀. Nígbà tá a wá ṣe ìtaṣe gbẹ̀yìn sí, ẹ rí i pé a ti tag ẹ̀, kò séèyàn tó kàn lè déédéé mú kó lò tí ò ní rí wàhálà. Tí wọ́n bá mọ̀ wípé wọ́n fẹ́ fọra wọn mọ́, ìmọ̀ràn ni o, kò kan dandan pé kán gbà o. Kírù bàbá Bánjí Akíntóyè kán yan àwọn trustee torí wọn pé àwọn trustee yẹn, Kó wá lọ redesign logo míì. Ìyẹn ó ti fi àlà sáàrin wọn pé kò ń ṣe logo kan náà náà ń lò, kò ń ṣe flag kan náà. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ̀rọ̀ ní wákàtí tá à ń sọ̀rọ̀ yìí, tó bá máa tọ́ka sí pé àwọn wo ló wá ṣe ń tán wá ṣe ní iléeṣẹ́ gómìnà, Oòduà Nation náà máa pe o.
Ọ̀pọ̀ nínú tiẹ̀ mọ̀ pé wọ́n yàtọ̀.
That is it. Oòduà Nation náà máa pè. Identity kan náà ni gbogbo wọn ń gbé, ìdánimọ̀ kan náà náà ń gbé kiri. So ìyẹn ló yẹ kán tètè lọ ṣe àtúnṣe sí. Kò ń ṣe pé wọ́n wá sórí social media. Nǹkan tèmi lérò tó yẹ kí olóyè Sunday Igboho àbá Bàbá Bánjí Akíntóyè kan ṣe pẹ̀lú àwọn executive wọn, kan ṣe ìkójọpọ̀ àwọn oníròyìn tá à ń pè ní World Press Conference
Press conference.
láti clear orúkọ wọn. Mo like nǹkan tí wọ́n sọ pé kí ìjọba mú àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí. Èmi náà dúró lé lórí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kán pe gbogbo àwọn gómìnà tó kù, kán wọlé àpérò. Gbogbo ibi kọ̀ọ̀kan tó wà ní ilẹ̀ Yorùbá ní kán da àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sí, kán bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí kọ̀ọ̀kan. Ẹnikẹ́ni nínú ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá kó nǹkan tó lè da àlàáfíà omi ilẹ̀ Yorùbá láàmú, tí ò ń ṣe wípé àwọn tó jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n dojú ìjà kọ, kí ìjọba mú wọn wá sí òkó mú wọn wá láti fi wọ́n jófin. Ṣùgbọ́n èmi sì maintain stand mi pé ntí Dúpẹ́ Onítìrí àtàwọn ikọ̀ ẹ̀ tán lọ ṣe nílé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ntí olóyìnbó ń pè ní terrorist náà lọ ṣe yẹn, àwọn jàǹdùkú.
Àfipá gbàjọba.
Àfipágbàjọba tó fẹ́ dojú ìjọba gbolẹ̀. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ gba ilẹ̀ Odùduwà, kò sí tó ná wọn, wọ́n lè lọ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílé ìjọba l'Àbújá. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wà ń bẹ̀, United Nations wà ń bẹ̀. Irú ìgbésẹ̀ táwọn bàbá Bánjí Akíntóyè gbé, ṣùgbọ́n under the same platform ní Dúpẹ́ Onítìrí ti heart. A gbọ́ pé Dúpẹ́ Onítìrí lọ sí United Nations fúnra rẹ̀. Bàbá Bánjí Akíntóyè là ń gbọ́ látilẹ̀.
Ẹnìkan ti ẹ̀ comment mi, ó ní àwọn pé àwọn ti ń pariwo tipẹ́ pé bí ẹ̀yìn rẹ̀ gbọ́ pé Onítìrí ń sára wọn.
Wẹ́ wọ́n ń pariwo yẹn. Ṣe rí olótùú, kí ẹni yẹn tó bá sì wà lórí ìlà kó máa gbọ́ ohun tí mò ń sọ yìí. N tí èmi fẹ́ kó yé ẹni yẹn ni wípé nǹkan kan máa ń wà tá a máa fi sọ pé gbangba yàwó. Tó bá ṣe world press conference, tó make proper declaration pé lágbájá ò sí lára wa mọ́, ṣe mọ̀ wípé ó dàbí irú world press conference tá a sọ pé a fẹ́ ṣe ń sìn, tá a máa fi àwọn ìwé, àwọn document àbádòfin United Nations tá a sọ pé a máa fi wọn gbogbo àgbáyé pé ó wà lọ́wọ́ wa, àti independent gazette tó fi fún wa lómìnira, àti àwọn èèyàn kan tá a fẹ́ yọ kúrò ní inú ipò tán dìmú ní ìṣọ̀kan Yorùbá, àti àwọn ìwà tán wù tá a fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀. Ṣe mọ̀ pé ìyẹn ń sìn ó máa ṣojú ṣara tá a bá ṣe sà, gbogbo ayé máa tàn pé lágbájá yìí lóòótọ́ ó wà ní ìṣọ̀kan Yorùbá tẹ́lẹ̀ o. Tó bá wá sọ pé òun executive ìkànnú àwọn ìgbìmọ̀ tó tóbi jù nínú ìṣọ̀kan Yorùbá lòun, ayé á ti mọ̀ pé kò sí láàrin wa mọ́. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Nǹkan tó yẹ káwọn ṣe láti ilẹ̀ ni ẹ tó ń ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló ti débi tó gbé dé yìí, ó yẹ kán panú ẹ̀ pátápátá, kán fi yàtọ̀ sí àárín àwọn àti Dúpẹ́ Onítìrí àti Adelé àbí àtìgbà àtàwo, kán fi wọ́n hàn gedegbe pé wọ́n sí lára Oòduà Nation, wọn ò dẹ̀ gbọ́dọ̀ lo nǹkan kan tó bá jẹ́ ti Oòduà Nation. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ ètò yìí, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo àwọn tó bá ń gbọ́ ètò yìí tán súnmọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Jídé ní Germany, mo tó bá ń gbọ́ ètò yìí lọ́wọ́ nílùú Germany, mo bẹ̀ ẹ́ kán pín ètò yìí kó jẹ́ kó dé ọ̀dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ó free láti bá mi, ó free láti bá mi sọ̀rọ̀. Ọgbọ́n ẹnìkan ò káyé jọ, ìmọ̀ràn ẹnìkan ò dẹ̀ ṣèlú bọ̀rọ̀. Kán jẹ́ ká jọ sọ, ká kọ́kọ́ sọ bí àwọn ìgbésẹ̀ kan ta tún lè gbé tí ìrẹ́pọ̀ máa kọ́kọ́ fi wà láàrin àwọn ọba aláyé wa àtàwọn èèkàn ilẹ̀ Yorùbá àti àwọn tó máa jẹ́ kí nǹkan yìí ṣeé ṣe, àti àwọn onígbọ̀wọ́ kan tó wà ní diaspora tó yẹ pé àwọn ò sí lé, wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀, ibi tí wọ́n ń kówó sí tán fi ń ṣàtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ kan. Ṣé lóòótọ́ ń tó ń kówó lẹ̀ fúnlẹ̀ Yorùbá yẹn, ṣé àwọn ẹgbẹ́ yẹn ń lo owó yẹn fún nǹkan yẹn? Mo rò pé wà lọ́dọ̀ mi láàárọ̀ yìí nígbà tí àwọn ẹgbẹ́ afọ́jú gbogbo ilẹ̀ Nàìjíríà tí ààrẹ wọn bá mi sọ̀rọ̀.
Ṣé tí irú ẹgbẹ́ kan bá wà tó ń rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn èèyàn kan ní diaspora, tí irú àwọn yẹn, tí àwọn tó níṣẹ́ tó pọ̀ nínú wọn, ta wá fún wọn ní tí nǹkan tó ìrànlọ́wọ́ tó bá wá láti ilẹ̀ òkèèrè, ta wá pè wọ́n jọ, ta fún wọn ní nǹkan yẹn, ṣé mọ̀ pọ́n ní ṣépè kí ni ẹ ṣé mọ̀ wípé àìníṣẹ́ ó tún dínkù yẹn? Ṣùgbọ́n àwọn kan wà, àwọn tó wà ní diaspora, torí pé innocently àwọn kan máa fowó ṣèrànlọ́wọ́ fún àwọn ẹgbẹ́ kan pé àwọn ṣàtìlẹ́yìn fún wọn, ṣùgbọ́n táwọn yẹn bá gba owó míì tán, ṣé nǹkan tán ní kan fi ṣe ẹná fi ń ṣe? Of course, kò ń ṣe nǹkan yẹn. Nígbà tí wọ́n bá gbọ́ àwọn nǹkan míì, mo máa ń wo títí máa ń mirí ni pé ìjọ wo ni Yorùbá fẹ́ bọ́. Olótú, ṣe rí òye tí mo wò ni wípé mò ń bá àwọn ọba aláyé kan sọ̀rọ̀ tí ọba aláyé mi ò ní lè dárúkọ wọn. Bàbá wa yẹn sọ wípé tán bá bá wọn sọ tán làwọn ò gbọ́, tó jẹ́ pé agídínú làárẹ̀ dúró lé lórí, táàrẹ̀ sọ pé òun ò lè bẹ̀bẹ̀, tí àwọn tibí tán sọ pé ilé ẹjọ́ làwọn ń lọ, tán bá lọ ń ṣe ẹjọ́ yẹn lọ, tọ́rọ̀ bá dé àárín méjì tó bá yíwọ́, orúkọ wo àtorin wo náà fẹ́ kọ sí? Ṣùgbọ́n ohun tó kún àwọn ni pé kí ìṣọ̀kan Yorùbá mọ̀ wípé kí ilẹ̀ Yorùbá má bàjẹ́ làwọn fẹ́, kí omi àlàáfíà ilẹ̀ Yorùbá kó má ní dàrúdàpọ̀ nú. Tí gbogbo àwọn ẹgbẹ́ yìí tá bá kóra wa jọ, tá bá bẹ̀rẹ̀ àwọn ètò láàrin àwọn bàbá wa tí ìrẹ́pọ̀ wà, àwọn ìkan ìkan ilẹ̀ Yorùbá tí ìrẹ́pọ̀ wà, irú àwọn warlord descendants, àwọn ọmọ àwọn balógun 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 tó ti lọ nílùú Ìbàdàn, ẹgbẹ́ tó ń ṣe lọ́wọ́ yẹn, tá a ṣe pàdé pẹ̀lú wọn, kò sí ọmọ tí ò ní tó jogún lọ bàbẹ́ o. Olótú, ẹ lè bímọ ń sìn, tẹ bá jẹ́ àfà àgbà àfà, ọmọ yìí máa mú nǹkan kan lára yín sà. Bẹ́ẹ̀ ṣe jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní a máa rọ̀ ọmọ tó máa ti mú ipa sọ̀rọ̀sọ̀rọ̀ látara yín. Gbogbo àwọn ọmọ ta pè ní ọmọ àwọn ọmọ warlord, ọmọ Balógun Ìbíkúnlé ó sì wà láyé, Balógun Àjàyí, gbogbo àwọn ààrẹ Kakanfò, irú kí náà ti ń pè Ààrẹ Látòòṣà, ìran àwọn ọmọ wọn sì wà láyé. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ìgbà táwọn bàbá wọn máa sùn, ṣé wọ́n kó àwọn agbára yẹn lọ sọ́run ni? Wọ́n kó lẹ̀. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ tá à ń sọ ìwọ̀n pariwo, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé àwọn ọmọ èèyàn báyìí ni wọ́n. Ta bá wá wọn lọ, ta jókòó tì wọ́n, ta sọ fún wọn nǹkan ìgbésẹ̀ ta fẹ́ gbé ni, wọ́n lè má kó di agbára tiwọn.
Ẹnìkan ní pé àwọn tí pé bàbá ṣe World Yorùbá Conference láti takò pé onítìrọ̀ sára wọn.
Olótú, World Conference kọ́ lélẹ̀, World Press Conference, ìkójọpọ̀.
Ẹnìkan tó ní àwọn lo gbogbo individual media wọn láti fi dìbọn pé onítìrọ̀ sára wọn.
Olótú, ìmọ̀ràn lèmi yá wọn.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn ni. Ṣùgbọ́n n tí èmi fẹ́ ni wípé kán bá mi pín ètò yìí kó dé ọ̀dọ̀ brọ́dà wa Ààrẹ Almoruf. Orí bra yẹn pé jù. Olótú, kéèyàn mú àgbékalẹ̀ ọ̀rọ̀ kó dẹ̀ ní èèyàn tó ń fọ̀rọ̀ lọ tí kò kàn ń sọ̀rọ̀ ṣá, mo gbà fún ẹ. Rí pé mo máa ń sọ pé àti Saheed Ire tó máa ń sọ pé àwọn tó dúró, mi ò mọ ìdí tó ń ṣe dúró o, ṣùgbọ́n tó bá sọ pé ẹni tó ń sọ̀rọ̀ nígbà tí olóyè Sunday ò sí nílé, tó dúró pa sórí social media, tó wà consistent, Saheed Ire ni. Nígbà tí màmá olóyè Ìgbòho ṣaláìsí, Saheed Ire ni. Ààrẹ Almoruf wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan látọ̀hún. Ṣe rí gbogbo àwọn tó kù yẹn, ariwo lásán lèmi rí tán pa. Irú bàbá Èkìtì, irú bọ̀bọ̀ kan tó ń sọ pé àwọn ti ṣẹ́gun, àwọn sì ń ṣẹ́gun lọ báyìí, àwọn sì ń ṣe kinní kan, ayé Gani Adams ti bàjẹ́. Mo rí àwọn yẹn bí ẹni tí ò ní làákàyè.
Ní bàbá kan tún parẹ́ ní kan Saheed Bọ́tà.
Mo ti gbọ́ onírú ẹ̀sà, mo ti gbọ́ onírúurú. Ṣé mọ̀ pé mo sọ fún pé ìkan sọ pé òun Sunday Arọ, ìyẹn wà lọ́wọ́ mi bíi Sunday Arọ tó ní Sunday Igboho máa ń rán òun lọ sọ́dọ̀ aṣáájú. Wọ́n rán bàbá wa Muyideen Bello, wọ́n rán Kábíyèsí Olúgbọ́n. So gbogbo àwọn nǹkan yẹn, mo ti mọ̀ pé àhesọ làwọn onírúurú nǹkan la máa gbọ́.
Ìrẹ́ tó wá para rẹ̀ ńkọ́?
Kó para ẹ̀.
Ètò rẹ̀ sọ ni pé Ẹlẹ́dàá gba ilẹ̀ Yorùbá fún wa, Oòduà gba ilẹ̀ Yorùbá fún wa.
Olótú, béèyàn kan bá parẹ́ nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kò parẹ́ nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Ẹ gbọ́ mi, ó parẹ́ nítorí èdè tó ń gbé sí lọ́rùn ni.
Tí a bá sọ pé à ń la nǹkan kan kọjá lè dá wa torí ẹ̀ para wa, tó bá di lọ́la tílẹ̀ Yorùbá bá yí padà ńkọ́? Èèyàn kú gbé ni. Ń tọrọ Yorùbá gbà ẹ́, Ọlọ́run ọba ń gbọ́. Tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó wá láti Borno, ẹ wo Niger State ńlẹ̀ẹ́lẹ̀ bíi Kangara local government yẹn, ẹ wo nǹkan tí àwọn Boko Haram ṣe ń bẹ̀ yẹn. Wọ́n pa gbogbo ọkùnrin tó wà ní local government yẹn tó ń jọ kan ṣoṣo. Wọ́n á dẹ̀ fipá bá àwọn obìnrin wọn lò, wọ́n á dẹ̀ pa wọn. Kó ṣe pé wọ́n á bá wọn lò tán, wọ́n á dẹ̀ máa lé, wọ́n á máa nà wọ́n á nà fẹ́ẹ̀ kú, wọ́n á dẹ̀ máa fìbọn pa wọ́n. Wọ́n gba àdúgbò yẹn, wọ́n ń pín oúnjẹ fún àwọn èèyàn. Àwọn èèyàn máa fẹ́ kọjá ń bẹ̀ pẹ̀lú mọ́tò, wọ́n máa dá yín dúró, wọn ò ní já yín bọ́lẹ̀ o. Wọ́n á tún wọ́n á ẹ identify ara yín, ẹ dẹ̀ gbàbẹ̀ kọjá. Ntí àwọn kan rí ní ọ̀nà òkè ọya yẹn, Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí. Kí ló lè fà á? Torí pé ìmọ̀ wọn ò ṣe ẹyọ kan, inú wọn ò kónú. Nígbà tí Etsu Nupe tó rí pé wàhálà yẹn ti ní Niger State, ẹ rí pé ọba tó lágbára jù ní ọba Etsu Nupe nílẹ̀ Niger. Bàbá yẹn ó kó àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba tó wà lábẹ́, ó kó wọn jọ, òun wọn ṣe ẹyọ kan. Ẹ lè mọ security networking wọn bẹ̀ yẹn. Ṣùgbọ́n àwa Yorùbá lọ́dọ̀ wa ń bí, tá a bá máa jáde, àkọ́kọ́ pariwo ná, wọ́n ti mọ ibi tá a wúwo sí, ibi tá a fi sí. Ẹ jọ, àwọn bàbá wa tí wọ́n ní àfẹ́ẹ̀rí, àjàbò, ìdàbora, ìṣújú, àjàpè, àwọn tó ní kánàkò, àwọn tó ní àpèfò, àwọn bàbá yẹn ò ní fi wọn ẹnikẹ́ni. Ó dijọ́ tẹ bá rí pé ọ̀rọ̀ yíwọ́ lẹ máa mọ̀ pé àṣẹlẹ́gbájá ní kínní. Orí social media lèmi ti rí àwọn tó ń sọ pé àwọn ń dán àfẹ́ẹ̀rí wò. Olótú, ẹni tó ti mọ̀ pé ẹ ní àfẹ́ẹ̀rí, kí ló máa wá? Nǹkan tó máa neutralize àfẹ́ẹ̀rí yẹn ló máa wá. Ẹni tó mọ̀ pé ẹ ní òkígbẹ́, òkígò, àṣákì, àṣàmáràn, àgbéró, tẹ́ ti fi hàn pé ẹni tó bá máa wá kọjú ìjà sí, ó máa kọ́kọ́ lọ wá ẹ̀rọ nǹkan yẹn.
Bẹ́ẹ̀ akọ ti bàjẹ́ náà.
Ẹni tó mọ̀ pé ẹni ayẹta, ẹni fọ́bọn, ẹni àtìdíjò, ẹni àyìnkì, ẹni àyìnṣá, tẹ́tí fi hàn pé ó wà lọ́wọ́ yín, tó bá máa wá dojú ìjà kọ yín, ó ti mọ orú tẹni lọ́wọ́, ẹ̀rọ nǹkan yẹn ló máa wá. Ẹni tó mọ̀ pé ẹni òkígbẹ́, òkígò, tó mọ̀ pé ẹni àrùnkì, tó bá máa dojú ìjà kọ yín, ẹ̀rọ àwọn nǹkan yẹn ló máa wá. Ẹni tó mọ̀ pé ẹni gbẹ̀tugbẹ̀tu, ẹni àsọ, ẹni ògèdè, àyájọ́, ọ̀rọ̀ ìfẹ́, àsọmájẹkẹ́tì gbọ́, tó mọ̀ wípé àwọn olúgbòhùn tó da wà lọ́wọ́ èèyàn, tó bá máa wá bá yín, òun náà ti wá àwọn akèpè tí ọmọlangidi kì í fi ń gbọ́ èpè, ó máa ti wá dání. Tó pé gbogbo ohun tẹ́ bá ń pè lásìkò yẹn, ẹ̀ ń pèsè afẹ́fẹ́ lásán ni. Àwọn bàbá wa tó sì ní àrígidì èèyàn, ó wà ní àwọn àrígidì èèyàn tó dájú, tẹ máa sọ pé ẹ̀ ń lọ jàǹbì kan, tó yẹ pé àwọn àrígidì èèyàn yìí lè máa kó síwájú, àwọn tó ń papapapapa tó kì í kú. Ṣé nígbà tí a bá pé 10 ń sì tajọ lọ́bì kan, ta lọ ṣe àpají, tó wá pé ẹnìkan nu wa, tó wá sọ pé àbí èlò ni lágbájá òrírí, tó wá sọ pé ó ti rówó tó tó 10 million rí, táwọn ẹ wá pé jókòó, tó wá fún ní 50 million, ṣe mọ̀ wípé agbàbọ̀dì pẹ̀lú tó wà ńlẹ̀ yìí, tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ilẹ̀ Yorùbá ò sí lọ́wọ́ ààbò, ọwọ́ ewu la wàsà. Àwọn ibi tó yẹ ká ṣàkíyèsí ni ẹ ṣé láwọn tó ń sọ pé ẹ general media, àwọn kìnnìkan kìnnìkan yẹn, it is not enough. Mi ò ṣáà sínú ẹgbẹ́ Oòduà Nation àbá àtọdún tẹ́ àtọdún tá a ti jọ ń bá bọ̀, ẹ rí nǹkan Oòduà Nation kankan lé mi? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí lé mi, ṣé kò ń ṣọ̀rọ̀ ṣọ̀kan Yorùbá ni? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí ní àjò mi, gbogbo òrìn tájọ máa ń rìn, gbogbo ibi tí mo ti máa lọ ń ṣe ìpàdé, ṣé mo flag up anything ju ìṣọ̀kan Yorùbá lọ? So èmi kàn ń sọ eléyìí nítorí pé n tó bá bá ojú, ó máa bá imú. N tó ń kan Sunday Igboho, ó ń kan àwa náà tá jẹ́ olórí ẹgbẹ́ Yorùbá. N tó bá dé bẹ́ẹ̀ nìkan nu wá ń sìn, tá à ń jó, tá à ń yọ̀, ó tírú ẹ̀ bá padà wá kọ́gun sáwa náà ńkọ́? Ẹ wo gbà tí ẹ rí pé mo sọ lẹ́ẹ̀kan, ẹ wo gbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹ tó yapa kúrò lọ́dọ̀ bàbá Fred Fáṣẹ̀hùn. Ẹ rí pé ayé ń ya ààrẹ gan nígbà náà. Ohun Ààrẹ Kakanfò ni wọ́n fẹ́ gbọ́.
Títí tán fi jẹ Ọ̀túnba. Ṣe mọ̀ pé rògbòdìyàn tó wà láàrin wọn nígbà tán parí ìjà yẹn ni bàbá Frederick nawọ́ wọn sókè as a national commandant.
Yeah. National coordinator.
National coordinator nígbà náà. Kò dẹ̀ sí nǹkan àwọn tó fara kó aṣá nígbà yẹn jù, kò ń ṣe Haúsá náà, kò ń ṣe Yíbò. Láàárín àwọn Freddy Fasehun faction àti Freddy àti Gani Adams faction, ẹ mọ iye èèyàn tó pa láàrin ara wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Kí gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá ká gbà fún àwọn tó ti kọ́kọ́ wà, tó ti wà, tó ti ṣiṣẹ́ akọni. Ẹ máa rí pé mo máa ń sọ pé ẹgbẹ́ tí mo gbà fún jù òun ni ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Kí nìdí? Wọ́n ẹ̀ ní bá wọn di ariwo. Ikú kì í sọ fún yàn pé òun bọ̀ wá pààyàn. Ṣe mọ̀ pé tí ikú bá sọ fún yàn pé òun bọ̀ wá pààyàn, èèyàn á ti máa lọ wádìí kí lè tutù tí òfin ní wá. Tí Yorùbá bá fẹ́ lọ kọlu èèyàn kan, àbí tẹ́ mọ̀ pé ẹni tó ń fìyà jẹ wá lélẹ̀, tẹ́ bá fẹ́ lọ dá sẹ̀ríà fún wọn, ẹ lọ bí ikú ni. Ẹ kàn déédéé jà bí ìjì, tẹ́ bá dẹ̀ máa kó bẹ́ẹ̀ tún jà bí ìjì jáde ni. Ó dà, ìjọba wa bẹ̀rẹ̀ sí wádìí àwọn wo ló lọ ṣèkọlù yìí pẹ̀lú àwọn èèyàn yìí. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín náà lẹ ti fẹ̀ àwọn tó pọ̀ jù, àwa tá à ń pera wa ní ẹgbẹ́ ilẹ̀ Yorùbá yìí, àwa náà là ń fẹ̀dí ara wa síta. Olótùú, mo tún padà sórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn DSS, military intelligence, àwọn CID, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá tó wà nílùú Ìbàdàn àti àwọn àgbààgbà ìlú Ìbàdàn àti orígun mẹ́rẹ̀ẹ̀rin ìbú àtòró ilẹ̀ Yorùbá, wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ lásán bẹ́ẹ̀, kí wọ́n má ba ojúṣe àwọn tó ní èrò rere fún ilẹ̀ Yorùbá jẹ́, kí àwọn tó dẹ̀ sọ́ra wọn di alásọ̀bàjẹ́ sórí ẹ̀rọ ayélujára, kí oníkálukú pé tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ kan fà wọ́n létí. Kò ń ṣe dandan pé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, àtijọ́ ta ti ń sọ̀rọ̀ sà, ẹ̀rí mi kì í wá rí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ẹ̀rí pé ìgbà míì tó bá ní kí n wá ṣe fọ̀rọ̀ wọ́rọ̀ tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sà, ẹ̀rí pé mo máa ń sọ fún yàn pé mi ò ń fẹ́ tí nǹkan kan bá ń trend kọ́ máa fi mí kí máa kọ́ máa fi mí ṣe ẹ̀ afẹ́fi nǹkan báyìí afẹ́fi dìde. Tí nǹkan tá a fẹ́ fi trend yẹn, tí nǹkan yẹn tó bá parí tán sà, kí la tún fẹ́ fi trend? Sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́yìn, ṣe mọ̀ pé ẹ máa ń sọ oríṣiríṣi nǹkan lẹ máa sọ lé lórí. Kẹ wá sọ pé nǹkan ẹyọ kan torí pé léyìí ṣẹlẹ̀, ayé ti tẹ́wọ́ gbà ń sìn, nǹkan yẹn lẹ fẹ́ ràn rí mọ́. Tí nǹkan yẹn bá padà kúrò, nǹkan kí lẹ fẹ́ ràn rí mọ́? Èmi ò ń ṣe glory hunter, mo máa ń sọ bẹ́ẹ̀ fún yín láti ilẹ̀. Àìmọye nǹkan tó ti máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho tí mi ò sọ̀rọ̀ lé lórí, ètò ìṣẹ̀lẹ̀ nípa bá Gani Adams, ẹ̀rí pé mi ò ń sọ̀rọ̀ sí. The only thing tí mo máa ń sọ̀rọ̀ lé lórí ojú pé bálàáfíà ṣe máa wà nílẹ̀ Yorùbá. Bàbá wa kábíyèsí ṣàbí gànà kán mọ̀ wípé a ní tàpá sí òfin tí ó tó máa a ní bá nǹkan kan tó máa mú ìdààmú wá sílẹ̀ Yorùbá, a ní bá wọn ṣe pọ̀. Kábíyèsí, ìyẹn bàbá wa ṣàbí ìlú Gànà. Bàbá wa Asẹ́yìn Ajírọ̀ tútù kejì, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá dúró lórí àlàáfíà ilẹ̀ Yorùbá ni. A ní ṣe nǹkan kan tó máa da omi ilẹ̀ àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. A dẹ̀ ní bá ẹgbẹ́ kankan tó jẹ́ pé dàrúdàpọ̀, wọn ò fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá, wọn ò gbé ilẹ̀ Yorùbá níjà lóòótọ́. Ebi àti kán wá owó kówó báwọn ṣe máa rí nǹkan tó máa kó sápò wọn ní nǹkan tó ń wá kiri. A dúpẹ́ fún àwọn ìmọ̀ràn tẹ́ fún wa kọjá. A dẹ̀ sì tún ìrètí ìmọ̀ràn látọ̀dọ̀ ẹnikẹ́ni níwọ̀n tí ò bá ti ṣe pé ìmọ̀ràn tó máa kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ètò tó ń lọ lọ́wọ́ ìkí tuntun sọ lẹ́ẹ̀kan sí, àwọn tó wà ní diaspora, Jídé ní Germany, Bídèmí ní England, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn, ẹ̀dẹ̀ kú gbogbo gbà. Ìmọ̀ràn yín ó ń fi kún ìgboyà mi. Bàbá mi Andy Adéwálé, England làwọn náà wà. Mo dúpẹ́ dúpẹ́. Ẹ ẹ ẹ kí náà ti ń pè é, ìmọ̀ràn yín àti ọ̀rọ̀ ìgboyà tẹ máa ń jẹ́ tẹ máa ń sọ, ó ràn wá lọ́wọ́ púpọ̀ pé a mọ̀ pé ojú ọ̀nà la wà. Àtàwọn tó pè wá káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà ń bí, a ní bá ẹgbẹ́ kankan tó máa da ilẹ̀ Yorùbá rú, a ní bá ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ kí nǹkan kan yé yín, lóòótọ́ ìṣọ̀kan Yorùbá la gbé dání, ṣùgbọ́n tá bá máa kọ̀yà fúnlẹ̀ Yorùbá, a ní fi sétí gbọ́ ẹnikẹ́ni o. Àìmọye ìta ti lọ ṣe lábẹ́lẹ̀ tá àbẹ́ ẹnì kankan sọ.
Èyí tí mo bẹ́ẹ̀ nìkan sọ nílùú London lánàá pé nígbà tí Fúlàní kan tó kó màálù lọ jẹko ìkọ́nú àwọn ọmọ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, wọ́n tún wá ṣaládà, wọ́n wá pè mí. Mo sọ fún ẹni tó jẹ́ alámòójútó wa nísẹ́yìn, wọ́n ní kán lọ bẹ̀. Wọ́n dẹ̀ lọ, wọ́n lọ bá sẹ́ríkì wọn. Ààrẹ wa ní báyìí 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 o. Wọ́n ní wọ́n kọ́kọ́ fà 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 fà. Ó dáa, ṣé rògbòdìyàn lẹ́fẹ́ ká padà lọ fún ààrẹ lésì? Wọ́n ní sẹ́ríkì wa ní kán jókòó, kí ni nǹkan tó fẹ́? Wọ́n ní wọ́n sọ pé kán sọ fún wọn títí tí ààrẹ ẹni ẹ máa fi yá, owó hospital tó ná, wọ́n gbọ́dọ̀ dá gbogbo ẹ̀ padà. Now, owó tó máa fi jẹun títí tá rẹ̀ máa fi yá, gbogbo ohun tó bá nílò títí tá rẹ̀ máa fi yá, àtèyí táwọn ọmọ ẹ̀ nílò, torí pé wọ́n ti dí ọ̀rọ̀ ajé ẹ̀ lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ make it available. Wọ́n dẹ̀ ṣe, wọ́n tọ́ bọ̀ wílé lórí. Now, gbogbo nǹkan tí màálù wa bàjẹ́ lóko ẹni yẹn pátápátá, lágbára lọ́wọ́ Olódùmarè, Olódùmarè fún wa ṣe, wọ́n sanwó ẹ̀ padà. Ìyẹn ń sì ṣe mọ̀ pé wọ́n yẹ̀ fún nǹkan tó lè mú wàhálà àtogun wá. Olótù, ṣe mọ̀ kán yẹ̀ fún tó lè mú wàhálà àtogun wá? Ṣùgbọ́n kọ́ wá ran orí kanlẹ̀, mo ti sọ fáwọn ẹ pé tán bá ti rọ orí kanlẹ̀, kọ́kọ́ kú òun ẹ̀, kọ́ máa sọ nǹkan kan. Àwọn àgbàlagbà obìnrin wọn ò ní kanlẹ̀kùn inú ilé èèyàn kan tó ṣílẹ̀kùn wọlé. A ti mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n dúró lórí pé kí la fẹ́ ṣe ni, àwa náà dá sẹ̀ríà fún àwọn èèyàn kan máa gbọ́ pé sẹ̀ríà dá wọn ni, wọn ò ní mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn. Ọ̀rọ̀ Yorùbá ti kọjá pé ká máa lọ yọ àdáyọ̀ bẹ́ẹ̀, ká máa lọ kó bọ̀n. Ṣebí ìlú kan làwọn Fúlàní da màálù gbà lóńdó ń jọ sí, ẹ̀rí pàrà ló pa gbogbo màálù wọn. Ṣé wọ́n jẹ́ da màálù gbà bẹ̀ mọ́ sí? So gbogbo àwọn ètò yìí ní Yorùbá, àwọn èèyàn wọn ò wádìí ẹ̀, wọn ò béèrè, wọn ò ṣèwádìí tó jinlẹ̀, olótú. Torí ẹ̀ làwa ṣe ń gbá rìsáàṣì lójoojúmọ́. Ṣe rí, tẹ bá sọ pé ẹ lọ bá ìyàwó àsòpá ṣe papọ̀, tásòpá bá báyàwó èèyàn ṣe pọ̀ ńkọ́? Ìdí nìyẹn tá máa fi tó wà tó fi wà ní ìwé òfin wa pé gbogbo ọmọ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá kankan ò gbọdọ̀ bọ́ síta torí ẹ̀rọ ayélujára kó wá máa dún kòkò, kó wá máa ní àmọ́ ní kinní kan gbá, a máa lọ kọlu bí báyìí, a máa lọ.
Ààrẹ, ẹnìkan béèrè, wọ́n ní nígbà tá a ní Ààrẹ Ọ̀nà Kakanfò tí àwọn Fúlàní tẹ̀ ń fi àjẹ wá báyìí, pé kí lẹ rí sí i?
Ṣe mọ̀ wípé lóòótọ́ la láàrẹ Ọ̀nà Kakanfò, traditional constitution ni ó back Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò kí ń ṣe ìwé àṣẹ òfin ìjọba pé káàrẹ Ọ̀nà Kakanfò jáde lọ mú èèyàn kan. Àbẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀? Ayé ti yàtọ̀ sí ayé ìgbà yẹn pé káàrẹ Ọ̀nà Kakanfò kàn déédéé kó àwọn ọmọ ogun kó kàn bọ́ tá à ń sìn pé àwọn lọ jàǹbì kan. Téèyàn ò bá ṣọ́ra, púpọ̀ náà àwọn èèyàn ló máa fojú balẹ̀ ẹjọ́ ọ̀nà dẹ̀ máa ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Kò kan dandan pé kán ṣẹ̀ṣẹ̀ ṣígun. Yorùbá kì í kó lé òjò. Àwọn òjò kan wà, wọ́n ń pè ní òjò ìwọ. A pé ṣé ibi báyìí náà ti yọ Yorùbá lẹ́nu? Ó dáa, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, á dẹ̀ pẹ̀lú ẹ̀ papọ̀, á yan àwọn ọmọ ogun níwọ̀nba, ẹ lọ àti agbègbè yẹn. Òun ni mo fi sọ̀rọ̀ nǹkan kan táwọn bàbá wa ń pè ní àrígi dèèyàn. Gbogbo àwọn nǹkan yẹn làárẹ̀ ní access sí. Ṣùgbọ́n ọmọ tí ayé bá bí ńláyé máa ń pọ̀n. Aṣọ ìgbà la dẹ̀ máa ń dá fún ìgbà. Èmi rò pé ayé ọ̀làjú ń sìn tá ààrẹ ń lò, tèmi rò pé kò bá ìgbà mu. Òun ni wípé bá Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra ẹ̀, ìgbèníjà Yorùbá ó wà limited sí àwọn nǹkan kan nínú ìwé constitution Nàìjíríà tí wọn ò ní kà sí ìwà ọ̀daràn fún yàn. N tó wà ńlẹ̀ yìí, ṣe mọ̀ wípé àwọn tá a pè ní Fúlàní yìí, àwọn náà wà ní ipò agbára tó pọ̀ jù Nàìjíríà àti gbogbo ìbú àtòrò Áfíríkà. Níbi tèmi ṣèwádìí dé, láti bí títí wọ Niger, wọ Burkina, wọ Kútọnu, wọ Togo, gbogbo àwọn tó ń ṣèjọba wọn, wọn kì í ṣe purely descendant wọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a gbọ́dọ̀ ṣàkíyèsí. Ká kọ́kọ́ wò pé ṣé tá bá bẹ̀rẹ̀ rògbòdìyàn yìí, Ṣé tíjọba bá máa gbèjà, ṣé ìjà Yorùbá níjọba máa gbè àbí ìjà Fúlàní tàbí tàwùsá? Lóòótọ́ Yorùbá ló ń ṣèjọba. Ẹjọ́, National Security Adviser Nàìjíríà lẹ́ni, ṣé kìí ṣe Fúlàní ni? Olótú, ṣé kìí ṣe Fúlàní ni? Nuhu Ribadu, ṣé kìí ṣe Fúlàní? Now, tábà wá ń sọ pé National Security Adviser, òun ló ní agbára gbogbo security Nàìjíríà lọ́wọ́, àbẹ́ ìgbà bẹ́ẹ̀? Bí ààrẹ orílẹ̀-èdè bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa, ìlú tó ogun bá wọ̀, National Security Adviser ló máa pàṣẹ fún defence staff kan tó lè ṣe ohunkóhun. Ibi tí Yorùbá tọrọ Yorùbá ti gba ọpọlọ nìyẹn. Agbára tó wà lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó wà limited o, ó níbi tó ṣiṣẹ́ dé mọ́ o, kì í ṣe lọ́dọ̀ ìjọba o. But traditional constitution ní Ọ̀yọ́ Empire, agbára wà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó dà láàrin ilẹ̀ Yorùbá ta gbé wà, kì í ṣe pé láti tàbùkù ààrẹ o, ó tún ní àwọn ibì kan tí agbára yẹn wà limited sí, nítorí ta bá wo oyè ààrẹ ní jíjẹ, ṣẹmọ̀pá Aláàfin nìkan, Aláàfin Àjàgbó ló form Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló mú oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ló fìdí ẹ̀ lélẹ̀. Now, tá bá wá gbé yẹ̀wò dáadáa, tó bá fẹ́ jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé gbogbo ọba alẹ́ Yorùbá ló máa ń péjọ síbẹ̀ ni? Olótú, ṣé gbogbo ọba alẹ́ Yorùbá ni? Aláàfin Ọ̀yọ́ nìkan ní kọ́kọ́rọ́ àtàṣẹ yẹn wà lọ́wọ́ ẹ̀. So tó bá ń fi ẹ̀sùn kan ààrẹ, kan fi sùúrù sí i. Ó gba sùúrù gidi gan, ó dẹ̀ gba ọgbọ́n, ó gba àpérò. Ó dáa, ṣèbí Ààrẹ Ọ̀nà Kakanfò yìí kan náà ló fẹ́ lọ gba ìlú Ìlọrin sílẹ̀ láwọn ọdún díẹ̀ sẹ́yìn. Ṣèbí akọjá wọn kọ ìgbà tán, àwọn èèyàn kọjá, ẹyẹ ń kọrin ní ọlọ́dún náà ní ìlú yíwọ́ padà. Nígbà yẹn náà fẹ́ lọ fi ọba aládé jẹ ní Ìdí Àpẹ́ nílọrin, pé kò ní da kó jẹ́ pé ọba oníláwàní nìkan ló ń pàṣẹ láàrin central Ìlọrin gangan. Ṣe báwọn kan náà gbẹ̀yìn lọ tán lọ sọ fún Emir Ìlọrin gbà náà àti àwọn adájọ́ àgbà yìí Bẹ́ngọ́rẹ̀ pé àwọn èèyàn fẹ́ kógun wọ ìlú Ìlọrin, táwọn yẹn náà pawódà tán táwọn ṣe sí wa. Ibi tí mo ti sọ pé àwọn tá à ń pè ní Islam scholar àbí tá à ń sọ pé ẹ Fúlàní ni wọ́n yìí, wọ́n ní àṣírí lọ́wọ́, àwa nìkan kọ́ la ní àṣírí. Ibi tí ọ̀rọ̀ Yorùbá ti gbà pé ikú kì í dágbére kó tó wọlé èèyàn, kò kan dandan ṣe lọ pé gbá kó pé àwo. Àwọn kan wà onímùlẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kì í ṣe gbogbo ìjà táàrẹ bá fẹ́ lọ́jà ló máa sọ fún yàn, tó kàn lè dédé lọ tó bá ti ṣe àwọn nǹkan yẹn tán. Bọ̀ ṣẹ́ràn ṣẹ́ràn máa ń ní ẹni tó máa jẹ́wọ́ fún o. Ó máa láwọn èèyàn kan tó bá gbọ́dọ̀ tí ààrẹ máa ṣe ní covenant ẹ̀, tó máa jẹ́ pé àwọn covenant ẹ̀ tó máa sọ fún ọ pé a lọ ṣe nǹkan báyìí o, táwọn yẹn dẹ̀ máa mọ̀ sí, tó yẹ pé tọ́rọ̀ yẹn bá fẹ́ yíwọ́, àwọn yẹn náà máa jẹ́ ẹlẹ́rìí ààrẹ. Ó tán. N tó jẹ́ kí gbogbo ayé ṣíjú sí ara Sunday Igboho lẹ́ni ṣẹ́ mọ́ ìwà akin àti agbára orí ẹ̀rọ ayélujára tán lò, ó divert attention àwọn èèyàn sórí Sunday. So táàrẹ bá dẹ̀ fẹ́ gain ground yẹn padà, ó gba ọgbọ́n. Ó yẹ kán pe Sunday mọ́ra. Wọ́n ti mọ̀ pé ẹni tí ayé ń gbà fún lọ́wọ́lọ́wọ́, ẹni táyé ń fẹ́ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni ẹ. Kò sí nǹkan kan tó máa ṣe tó máa àwọn bàbá sọ pé wọ́n máa ń fi àgbà rẹ ọmọdé jẹ ni, kì í ṣe àgbà ọjọ́ orí o. Tí ọmọ ọdún 10 bá jọba ìlú kan, tó mọ̀ pé òun fẹ́ gba nǹkan kan lọ́wọ́ àwọn àgbàlagbà kan, tó dẹ̀ mọ̀ pé òkè ọdún á fẹ́ lu ọjọ́ orí fún òun, á wá lo ipò ọba, ipò orí ìtẹ́ oyè tó wà yẹn, á wá lo ipò yẹn fún wọn. Tó bá lóun fẹ́ nǹkan yẹn pẹ̀lú agídí, wọ́n lè má filẹ̀. Á wá mú àwọn àgbàlagbà yẹn, á mú ọ lọ́rẹ̀ẹ́, àbá àwọn ọ̀dọ́ tí nǹkan yẹn wà lọ́wọ́, á mú ọ lọ́rẹ̀ẹ́. Tó bá mú ọ lọ́rẹ̀ẹ́, á gba nǹkan yẹn lọ́wọ́ wọn nírọ̀wọ́ rọsẹ̀. Kí Ààrẹ Kakanfò, ìmọ̀ràn tèmi fẹ́ gba ààrẹ, káàrẹ kán kọ́kọ́ pa ti àwọn tó bá ń tẹ̀lé wọn tì, kí ààrẹ dẹ̀ fagilé nǹkan kan kọ́rọ̀ máì ti ṣẹlẹ̀ láàrin ààrẹ àtàwọn èèyàn kan. Àwọn ìyá wa àgbàlagbà tán jẹ́ abiyamọ yẹn, kán yé kó nǹkan ìjà àbáláyé síta, kán yé fi àwọn èèyàn rèé. Kò ṣe ààrẹ láǹfààní kankan o. Ṣé mọ̀ pé Yorùbá sọ pé àfìfìlà perin ọjọ́ kan ló máa níyì mọ́? Wọ́n ń kó àbùkù, wọ́n ń kó ẹ̀rẹ̀, wọ́n kó bá ọ́fíìsì ààrẹ ni. Ìgbín tí kì í yọ tán kúrò nílé ẹ̀, ìgbín nítorí káyé bàmá mọbi tóun kù sí ni. Ìjàpá tí kì í yọ tán nínú ikọ̀ ẹ̀, ó nítorí káyé bàmá mọbi tóun kù sí ni. Kọ́ má gbogbo àwọn tó wà ńlẹ̀ Yorùbá, èèyàn Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n. Ààrẹ Ọ̀nà Kakanfò náà, èèyàn wọn ni wọ́n.
Jagunjagun ilẹ̀ Yorùbá láàrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tó wá jẹ́ olórí jagunjagun lé lórí tó bá ń fi wọ́n ré lẹ́yọ kọ̀ọ̀kan tí bí ń ṣẹlẹ̀ sí wọn, kí ni ìwúrí ààrẹ? Ó dàbẹ́ ẹni tó bímọ ni tó wá ń gbàdúrà pé kọ́mọ ẹ kú lójú òun. Kí ni ìwúrí ẹ̀? Kí ààrẹ kan wá gbogbo, ààrẹ wá gbogbo ọ̀nà pátápátá lógun ọ̀fẹ́, gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá tọ́rọ̀ yìí kàn tó mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó tọ́ tòótọ́, kì í ṣe pé kọ́kàn máa pe ààrẹ sí patí, kọ́ pe ààrẹ wọ yàrá ìgbìmọ̀ ìjókòó àwọn olóye, àwọn àgbààgbà, àwọn àmọ̀ràn pé ókè, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a fẹ́ paná ẹ̀ jáde. Kó táwọn ààrẹ orílẹ̀-èdè, nǹkan tí wọ́n fi bẹ̀rù Ládìpọ̀ díà, tẹ bá rántí ìgbà tí wọ́n ń ṣe Òbúta panel, ẹ rántí ìgbà yẹn, olótù? Ṣé mọ̀ pé Ládìpọ̀ díà ǹgbà tó pè síbẹ̀?
Ẹnìkan ní sáwọn Fúlàní gbẹ àṣẹ lọ́wọ́ Yorùbá kó tó máa pa Yorùbá ni.
Kò ibi tó yí òun mọ́ ni ẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó nígi lẹ́yìn ọgbà, ẹni tó níyàn tó máa sọ pé nìṣó tó bá ṣẹlẹ̀ àtijọ́ tí Fúlàní bá ti ń dáràn, ṣé tí Fúlàní àti Yorùbá bá kẹjọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ̀yìn ta ni ọlọ́pàá máa gbèsè? Tó bá mú Yorùbá pẹ̀lú Fúlàní dé ọ̀dọ̀ ọlọ́pàá lẹ́ni, ẹni tó ń béèrè béèrè, ibi tó yé mọ́ ni, ibi tó yé, ibi tó rí ìrọmọ.
Ọlọ́pàá ilẹ̀ Yorùbá gan, ẹ̀yin Fúlàní máa wà.
Tó bá ti dé station nígbà tí Remi Àkánù, tí ẹni tó ń da màálù tó lè tọ́ bọ́ àpò tó dẹ̀ máa pe sẹ́ríkì wọn, sẹ́ríkì á dẹ̀ pé emir, emir á dẹ̀ wò pé òkè, inspector general, ọ̀gbẹ́ni ẹ, wọ́n mú àwọn aráàlú mi kan sí inú station yìí o, wọ́n ná dáràn báyìí báyìí, ẹ fi wọ́n lẹ̀ náà kẹ́ máa lọ ṣèwádìí, ibi tẹ́ máa gbọ́ ọmọ nìyẹn. Nígbà tẹ́ni yẹn sọ pé ẹ kóhun náà bọ́ta kó lọ, kó bọ́ta kó lọ kojú Fúlàní, tọ́lọ́pàá bá wà mú kó wá ní à ṣé Fúlàní ń gbàṣẹ lọ́wọ́ Yorùbá ni? Ẹni tó ní làákàyè lèmi bá sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ ẹni tí làákàyè kúrú. Ẹni tó mọ̀ pé tó bá bájà o ò lè jàre, èèyàn máa ń fọgbọ́n bàjà ni, wàá máa bàjà, wàá máa bẹ̀. Ó dáa, ṣé irú bàbá wa yìí, Olúwo, tó ti ń pe rẹ̀ ní ọba oníláwà nísìn, ṣé irú yẹn ò lè gbàbọ̀dẹ̀ fún Yorùbá? Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwa àti Fúlàní, ẹ̀yin ta lẹ́rò pé Olúwo máa wà? Èèyàn téèyàn bá ń sọ̀rọ̀ tí ṣe rí, mo ti ń sọ pé olótú ẹ̀ wọ́n ti ń fẹ́ máa ti ọ̀rọ̀ jáde ni. So ṣe rí, ẹ má bínú ẹ̀yin bàbá wa, mi ní sọ̀rọ̀ kọjá bí tẹ́ ní kí n sọ̀rọ̀ dé, ṣùgbọ́n ọ̀rọ̀ ti ń bọ́ sáwọn ibìkan tó yẹ ká sọ àkó ọ̀rọ̀ là. Ṣe rí, kò sí nǹkan kan táàrẹ gbọ́dọ̀ ṣe ń sìn ju pé Ládìpọ̀ díà lọ sí Òbúta panel, oyè tó ga jù, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ni.
Ẹni níta Yorùbá ready láti ṣe bẹ́ẹ̀ ńkọ́?
Tó wá lọ bẹ̀bẹ̀ nígbà tó máa dé Òbúta panel, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà má ṣe kí ni, kó má bínú sí àwọn fún àṣìṣe táwọn ṣe nínú ìjọba. Ṣe bí bàbá Ọbásanjọ́ lọ sí Òbúta panel, nígbà tó dẹ̀ ti kúrò mẹ́, ṣé ó yí orúkọ wọn padà? Kí ààrẹ kọ́kọ́ gbé ipò ààrẹ tìná, kọ́kọ́kọ́ ṣe nǹkan tó máa mú àlàáfíà wá sílẹ̀ Yorùbá. Tó bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ bàbá làwọn náà, àwọn ti pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, káàrẹ lọ ṣe àtúnṣe yẹn kí n tó rùn lẹ̀, kán jẹ́ kí àwọn tí ẹnu wọn yọ̀, kán jẹ́ kí ọ̀rọ̀ tán ti sọ kán kó jẹ́. Tí ààrẹ àti Sunday Adéyẹmọ tó bá bẹ̀rẹ̀ sí jọ ń rẹ́pọ̀ ń sìn, ṣe mọ̀ pé àwọn kan sọ̀rọ̀, àwọn kan wà lórí ẹ̀rọ ayélujára tó ń sọ̀rọ̀ ń sìn, tó ò nílè wọ bí táwọn méjèèjì bá jókòó sí. Ó dà tó máa rí pé ààrẹ ń bọ̀ báyìí, orí ìdọ̀bálẹ̀ ló máa wà táàrẹ máa fi kọjá. Èmi ò rí tó ṣòro ń bẹ̀ o. Kálàáfíà lè jọba ńlẹ̀ Yorùbá, kí ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ kó lè wà, kí ọ́fíìsì ààrẹ kó lè padà ní iyì tó ní tẹ́lẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.